Ray Power yìí lágbára. Ray Power 95.1. Ray Power ẹ máa gbọ́.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ tún lè máa gbọ́ mi. Ẹ tún kó àbọ̀ sí ìkànnì Ray Power 95.1 ní Ìbàdàn, Kókó ọ̀sùnláwa oní àjà karùn-ún. Mo tún wá dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n àti ìmọ̀ àti òye tó ní kí n máa fi ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ aláṣẹ àtolùdásílẹ̀ iléeṣẹ́ wa Ray Power 95.1 ilẹ̀ Ìbàdàn. Bákan náà mo kí mọ́gàjí wa tó ṣe pé àwọn ni olóòtú mi, àwọn tó ní gíwá wa. Èmi á máa wípé tèmi di méjì lọ́dọ̀ olóòtú mi, àwọn ni gíwá wa ní ilẹ̀ Ìbàdàn, àwọn náà sì tó ní olóòtú mi Ọláyínká Ọláyanjú. Apádà sí ibú, apádà sí ìgbà, Ọlọ́run níjọba yín. Ibi gẹ́gẹ́rẹ́ báyìí náà ni à ń bá gbà. Èmi nìkan kọ́ máa wà nínú kúlú o. Mo kí Wálé Bákàrè, òun ni amójú ẹ̀rọ mi, òun lọ lọ́wọ́ ọ̀dán, òun ni ọmọ bá mi tẹ́ pínpín tẹ́ fi lè máa gbọ́ mi kétékété. Bákan náà mo kí Edward Taiwo pẹ̀lú. Ẹ̀tún kó àbọ̀ lẹ́ẹ̀kan sí i sórí ètò tá a pè ní Ìtàn Yorùbá ní ìkànnì Ray Power 95.1 ní ilẹ̀ Ìbàdàn. Bákan náà o, mo dúpẹ́ o lọ́wọ́ àwọn alátìlẹyìn mi nígbà gbogbo. Mo kí yín o, Ọ̀túnba Mọ́sọ̀bálájẹ́ Abímbọ́lá Davis, mo kí yín àsìkò ìmúrasílẹ̀ ti àjọ̀dún Ọ̀yẹ́là tí ó kò ní àìpẹ́, ọjọ́ 16 oṣù yìí náà kọ́, lágbára Ọlọ́run náà lájọ péjú sí. Bákan náà mo kí Mọ́gàjí Abíọ́dún Olúgbòde, Alhaji Teslim Abíọ́dún Olúgbòde, mo dúpẹ́ ọba tó sọ yín lọ tó sì sọ yín bọ̀ ní ayọ̀ àtàláfíà. Mo kí Mọ́gàjí mi o, Mọ́gàjí Akéré, Alhaji Moshood Gbọ́lágadé Akéré, bàbá ti wà nílùú Nàìjíríà náà padà. Ìgbàgbé yín o, Mọ́gàjí Ọlọ́kọ̀ Abbas, Alhaji Abbas Ọlọ́kọ̀, Mọ́gàjílé Ọlọ́kọ̀, mo kí ẹ̀yin náà pẹ̀lú. Abíọ́dún Akéré, mo kí ọ ní ìlú London. Bákan náà mo sì kí ọ ọmọọba Adéwálé Adétúnjì, ọmọọba báwo Olúbàdàn ní ìlú London. Ìwà gbàgbé yín bàbá Gerard ní Sanyo ní ilẹ̀ Ìbàdàn. Mo dúpẹ́ o, mo dúpẹ́. Gẹ́gẹ́ bá a ṣe mọ ètò ìtàn Yorùbá sí tó ṣe yí pé ìwádìí ìjìnlẹ̀ ìlàgbé ètò ilé lórí, a sì máa ń yànnàná àwọn nǹkan lóríṣiríṣi tá a bá ti parí ìtàn tá a bá sọ. Àmọ́ abala méjì ní abala ètò ìtàn Yorùbá. Abala àkọ́kọ́ ní abala àmọ̀dájú tá a ti máa ń sọ fún wa nípa àwọn àsìwí ọ̀rọ̀, àbásìgbọ́ ọ̀rọ̀, àbásìpa òwe, àbí àwọn nǹkan àmì tó ṣe pé tá a bá tiẹ̀ gbọ́ àmọ́ ní èé ṣẹlẹ̀ lè rí bẹ́ẹ̀. Ní abala àmọ̀dájú wa lónìí, ibo mo wá fẹ́ lọ, ọ̀rọ̀ kan tá a máa ń sọ àbí òwe kan tá a máa ń parí pé àgùntàn ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ ọwọ́ àwa làwa ń jẹ. Àsìwí ọ̀rọ̀ pátágbà ni o. Kìí ṣe àgùntàn ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì ni wọ́n máa ń wí nígbà àjọhun. Ohun tí Yorùbá máa ń wí ni wípé àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ ọwọ́ àwa làwa ń jẹ. Ẹ̀wá já wò, tá a bá ní àgùntàn ò jẹ ní abẹ́ Gẹ̀ẹ́sì, ẹran ní àgùntàn, ẹranko ní àmẹ́ranko lé ni tí máa ń jẹ ewé. Bàbá wa ní Gẹ̀ẹ́sì, àwọn òyìnbó aláwọ̀ funfun amúnisìn, àwọn là ń pè ní Gẹ̀ẹ́sì, àwọn Britain, àwọn là ń pè ní Gẹ̀ẹ́sì ní ìgbà náà lọ́hùn. Bàbá wa ní àgùntàn jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì, tí Gẹ̀ẹ́sì bá ní igbó nílé, àgùntàn lè lọ ọbẹ̀ kọ́ lọ jẹ. Ṣùgbọ́n bàbá wa ní pé àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì, àwọn àgùdà ní àwọn ìjọ àgùdà tí wọ́n mú ẹ̀sìn Christianity wọ́n mú wọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn míì wá ń sì í gbé síra ń gbé funfun làwọn méjèèjì, wọ́n wá rò yí pé abẹ́ ìjọba amúnisìn àwọn òyìnbó náà ni wọ́n wà. Àwọn náà dá dúró, gbogbo ìjẹgàba tí àwọn òyìnbó jẹ gàba, wọn ò jẹ gàba lórí àwọn ìjọ ẹlẹ́sìn ńgbà náà torí pé wọ́n dá dúró ni. Ọ̀pọ̀lọpọ̀ bí làwọn ìjọ ẹlẹ́sìn ti dé gan káwọn amúnisìn ó tó dé, kò jọra wọn. Fún àpèjúwe, àwọn ṣọ́ọ̀ṣì ti wà ní ilẹ̀ Ìbàdàn kí àwọn òyìnbó amúnisìn gan ó tó dé láyé Baálé Òyesílẹ̀ Olúgbòde. Ìtàn Baálé Òyesílẹ̀ Olúgbòde sì ń bọ̀ lọ́jọ́ iwájú. Nítorí náà kìí ṣe àgùntàn ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì, àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì, nítorí pé àgùdà dá dúró, àwọn ìjọ ẹlẹ́sìn Kristi wọ́n dá dúró, bẹ́ẹ̀ sì ni àwọn òyìnbó amúnisìn dá dúró wípé wọn ò sí lábẹ́ wọn. Ntí Yorùbá ń wínú yí pé àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ ọwọ́ àwa làwa ń jẹ ni pé n táwọn àgùdà ń ṣe ni wọ́n ń jẹ, orí ọ̀fẹ́ Olúwa ni wọ́n ń jẹ. Inú ọ̀nà bó ṣe inú ní abala àmọ̀dájú. Ṣé àgbàgbé yí pé láti bí ọ̀sẹ̀ 4 sẹ́yìn ìní mo ti bẹ̀rẹ̀ ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá tí mo sì parí ẹ̀ ní ọ̀sẹ̀ tó lọ. Mo sì jẹ́ ó dá wa lójú wípé bá a ṣe máa ń ṣe o, á gbé àlejò wá táàjọ yànnàná ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Torí náà àgbéyẹ̀wò tá Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá ní ètò ti ọ̀sán tòní. Mo ti wá ní àlejò pàtàkì. Àlejò mi, ẹ bá ń kí àwọn aráalé.
Ẹ kúlé o, wáralé.
Tó ẹ bá mi dákọ yín káwọn èèyàn mọ ta ni mò ń gbà lálejò gan.
Orúkọ tèmi ni Bello Babatunde Olúyẹdùn JP.
Ẹ ṣé pọ̀. Fẹ́yìn tẹ́ ẹ bá ń gbọ́ mi, ẹ rí wípé àlejò mi oníbejì ni. Wọ́n jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ jagunjagun ìbílẹ̀ àwọn ìpínlẹ̀ ilẹ̀ Ìbàdàn. Ẹ̀kejì ìní wípé Olúyẹdùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ ta ni Olúyẹdùn. Olúyẹdùn ni Ààrẹ Ọ̀nà Kakanfò àkọ́kọ́ ní ilẹ̀ Ìbàdàn. Àmọ́ ọ̀rọ̀ wá pọ̀ ńbẹ̀, wọ́n ní oyè ìdánilọ́lá ni. Bẹ́ẹ̀ mi náà sì ti rí àti ẹ̀rí tó fojú hàn tí ò rújú ni pé oyè ìdánilọ́lá ni. Àmọ́ tá a bá wá gbé báyìí, Olúyẹdùn ni baálẹ̀ kejì ilẹ̀ Ìbàdàn lẹ́yìn Mọ́yẹ̀ Okùn Adé. Olúyẹdùn ni baálẹ̀ kejì ilẹ̀ Ìbàdàn. Tá bá wá sọ̀rọ̀ nípa Olúyẹdùn yìí, Olúyẹdùn ni àkọ́bí Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá tá a sọ̀tàn rẹ̀ síbẹ̀ ni bàbá.
Bẹ́ẹ̀ ni.
So bẹ́ẹ̀ ṣe jókòó ní ìsọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá ni yín.
Ẹ parọ́.
Àwọn èèyàn mọ̀ pé àwọn ọmọ Àfọ̀njá ń bẹ ní ilẹ̀ Ìbàdàn.
Ẹ bó ṣe yé wọn mọ́ ní Àfọ̀njá ló bí Olúyẹdùn. Nígbà tí ó dẹ̀ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, Olúyẹdùn lòun ò jẹ baálẹ̀, ó ní ààrẹ tí Ààrẹ Ọ̀nà Kakanfò tí bàbá àwọn jẹ lòun ó jẹ. Ibi tó ti bẹ̀rẹ̀ sí jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò nìyẹn.
Torí náà ẹ̀yin èèyàn mi, á rí wípé ẹni tọ́rọ̀ tọ́ sí ìgàn la pè sórí ètò lónìí. Ẹni tí ó mọ ọ̀rọ̀, tí ó sì mọ ìtàn, tí ó sì mọ ìpìlẹ̀ ìlà pè sórí ètò. Ẹ̀jẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Bàbá àbẹ́yìn náà fẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò bí?
Àbáwá Aláàfin Ọ̀yọ́ wọ́n ti yan ẹlòmíì, kò sí jẹ mọ́ báyìí.
Kò sí jẹ mọ́ báyìí. Tó ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ sẹ́ bàbá wa, irú èèyàn wo gan ni Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá?
Èèyàn takuntakun ni o, akíkanjú ọkùnrin ni, ológun dẹ̀ ni, tó dẹ̀ láyà.
Tá a bá wo ibi tí wàhálà ti dé, tí kì í bá ṣe ń tó ṣẹlẹ̀, àbámọ̀ ti gbọ́ orúkọ Àfọ̀njá. Àmọ́ ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ ni pé àwọn tí ń bá ọba Aláàfin Ọ̀yọ́ wá ọ̀tá, Aláàfin Awólẹ̀, ojú wo lẹ fi wọ àárín wọn?
Ẹn kò lè má rí bẹ́ẹ̀, tí ẹ bá wà nípò kò lè dùn máwọn kan nínú, yóò lè dùn máwọn kan nínú. Ibi tí Aólẹ̀ ti bẹ̀rẹ̀ láti yan Àfọ̀njá ní Kakanfò nìyẹn, tòun tó fa sábàbí tí Ààrẹ Ọ̀nà Kakanfò fi di oyè tó tọ́ sí Àfọ̀njá.
Bíbá ọba wá ọ̀tá, kí la fẹ́ gbà ń bẹ̀ gan? Bíbá ọba wá ọ̀tá.
Ọba nígbà míì ọba lè wò pé kí ìlú kó dákẹ́ rọ́rọ́, kó mọ̀ sí ogun, kó mọ̀ sí jà. Ṣùgbọ́n àwọn olóyè ìlú tí ò bá sógun tí wọ́n lọ, inú rẹ̀ dùn. Ìyẹn ló máa ń fa awuyewuye láàrin ọba àti àwọn ìjòyè ìlú, ní tó máa ń dá gbọ́nmi sí omi òtó lẹ̀ láàrin ọba àti àwọn ìjòyè nígbà àjọ ìrun.
Nígbà tí Aláàfin Awólẹ̀ tí ó dà ọkọ̀ ọ̀tá rẹ̀, baálé Àpòmù ló dákọ. Ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ń fẹ́ kẹ́ bá mi yànnà láàrin un. Aláàfin Awólẹ̀ ńgbà tí ń bẹ ní Akẹ̀yọ́, ọmọ rẹ̀ lọ sí Àpòmù, òun lọ́tà. Nígbà tí wọ́n gbà á, tí wọ́n rí gbà lọ́wọ́ rẹ̀, Ọ̀yọ́ ni mí, ẹ dákun ẹ ṣàánú mi, ọ̀rẹ́ mi lọ́tà mi. Wọ́n sì wádìí, wọ́n rí i pé Awólẹ̀ ni gẹ́gẹ́ bí Akẹ̀yọ́ tóun náà sì mọ̀ pé lọ́jọ́ iwájú òun lè dórí àpèrè. Irú ìwà wo ni Aláàfin Awólẹ̀ wù ń bẹ̀rù?
Ó fi dọ́là ni, àwọn pé wọ́n ní ọmọ ọba máa ń rìn bí ọlá ni, tó fi sọ láǹgbà náà ni. Ṣùgbọ́n baálé Àpòmù mọ̀ pé ọmọ ọba nítorí kò rí àpẹẹrẹ kankan ní ara rẹ̀, bí ilẹ̀kẹ̀ ẹ̀yìn ni àbí ilẹ̀kẹ̀ lọ́wọ́ ni àbí lọ́rùn ni, ń ló fa gbọ́nmi sí omi òtútù wà láàrin baálé Àpòmù àti Awólẹ̀ ńgbà tó wà ní Akẹ̀yọ́.
Ó fi dọ́là ni pé kó ta ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́.
Ó fi dọ́là ni.
Ìdọ́là nù.
Bí wọ́n ń ṣe láyé jọ́run.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe láyé jọ́run.
Wọ́n fi ń dọ́là ni.
Baálé Àpòmù ṣe fi rẹ́ ẹ̀dọ́là ó tó fi ẹ jẹ́ wá wò ó. Baálé Àpòmù wá rí wípé aláìdáa nìwọ ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ̀. Ṣe bí bàbá ilẹ̀ lọ́ránṣẹ́ wá láti Ọ̀yọ́ yí pé kábèjì kí wọ́n tọ Ọ̀yọ́ lẹ́rú. Baálé Àpòmù dá Awólẹ̀ dọ̀bálẹ̀, ó bo lẹ́gba, kò mọ̀ pé Akẹ̀yọ́ ni. Bó láàrin ṣe rí?
Ẹ fún tẹ́yìn náà sọ atọ́kùn, ẹ rí i pé kò mọ̀ pé Akẹ̀yọ́ ni, kò mọ̀ pé ọmọ ọba ni, tó fi lọ gbégbèsè láti na ọmọ ọba. Ẹ bá dẹ̀ dánrú ẹ̀wò, tó bá dijọ́ wájú tẹ́yìn náà bá di ọba, yóò gba ẹ̀san. Ó dẹ̀ ń ṣẹlẹ̀ náà nínú iṣẹ́ ológun, tẹ́kítì ẹ̀ bá jẹ́ sójà nísìn, tó ń bá fìyà jẹun, tó ń bá wá di kọ́nà, yóò rí pé òun gba ẹ̀san. Tó ṣẹlẹ̀ láìpẹ́ ìtàgbọ̀n wọn dákọ̀ lórí rédíò, jẹ́ kí olórí ìlú kan pa àbí lórí ìlú tó pa lọ sì gbèsè sílùú tán ti fìyà jẹ rí.
Ẹ wá wò ó, ẹ̀ṣẹ̀ tí baálé Àpòmù tó ṣẹ̀ ní, kódà àti ẹ̀ tó gbọ́ pé tẹ́lẹ̀kọ́ tó ṣẹlẹ̀ tó ṣe pé ìyàwó baálé Àpòmù ó ta ẹ̀kọ́ fún Àólẹ̀, òun kó ẹ̀kọ́ ó fún lówó, ó kẹ́kọ̀ọ́ 6 dípò 5 owó ọmọ. Àwọn akẹ̀yọ́ ní tí gbogbo ọwọ́ bá ń ra ẹ̀kọ́, tá bá ń gba ẹ̀kọ́ 5, bóyá sísì lára tá ń gba 5, àwọn akẹ̀yọ́ 6 làwọn gbà gẹ́gẹ́ bí ẹ̀tọ́ wọn gẹ́gẹ́ bí ọmọ ọba. Nígbà tí ìyún wọn wà ọkọ tó kó lé ojú gbájú sí i, wọn lọ́nà yìí náà ń bẹ kásẹ̀ wàá wò pórí bẹ́ẹ̀ kọ̀ mọ́.
Nígbà tí wọ́n wá ní òun ni ọ̀tá wọn, ó tún sá kó lù ọ̀sà lọ bá Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀. Ọ̀ọ̀ni ní agbára mi ọ̀ká ọ̀ràn tó gbé wáyé o, ó ṣe bíi ọkùnrin ni. Baálé Àpòmù kó tó kú, ó fi wọ́n ré pé tẹ́mi mo bá jẹ̀bi ni, bẹ́yìn lẹ bá jẹ̀bi ni, Ọlọ́run ọ̀dà kí lẹ rí sí i.
Ìyẹn la fẹ́ sọ lóde ìlú náà, káwọn máa sinú bí èyí tí baálé Àpòmù ṣe ń jọ̀ràn lọ́hùn, ó wà nù tó tí ò tí tán lẹ̀ Yorùbá báyìí, jẹ́ kí àwọn ọba wa Aláàfin Ọ̀yọ́ àti ọba wa tó wà ní Ilé Ifẹ̀ nísìn náà ń gbégbèsè láti jẹ́ kí a lè ní ìmọ̀ kan pọ̀ nílẹ̀ Yorùbá. So ó ti ṣe mọ́ ń ṣẹlẹ̀ ayé jọ́ ohun tẹ́kí tí wọ́n bá ti bí wọn, wọ́n máa ń fi bínú ṣépè ní. So adẹ yìí tó dẹ̀ sí gbàna àlébù tí agbára ṣe gùn tó dẹ̀ pé òun fẹ́ kú láyé. So wọ́n ní ikú ò dáa kí ẹ̀ fẹ́ kú, kí ẹ̀ rí pé wọ́n ní kí ẹ̀ lọ kú, kò sóhun tó fà á nìyẹn. So ikú kò yí sí kí láti kú.
Èmi ní tèmi o, èmi ò rí tí baálé Àpòmù ṣe, kódà tó bá lè gbé òun bọnu kó gbé bọnu, torí pé baba ńlá wa Aláàfin Abíọ́dún ìlọrẹsẹ lọ pé nígbà wọn ń ta àwọn Ọ̀yọ́, iṣẹ́ ọba náà ló sì ń tẹ̀lé, kí wá di pọ́ba mí ò wá jẹ, á wàá sọ pé torí pé àwa nípò ọyá ẹ lọ gbórí rẹ̀ wá, ó ti lù mí rí. Kí ni wọ́n ṣe àbẹ́ tó ṣe nǹkan tí ọ̀dà tó mú ọ̀rẹ́ rẹ̀ lọ? Ọ̀dà agbẹ́bẹ́ ṣe táwọn àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ tí wọ́n á gbọ́ wípé wọ́n ta Ọ̀yọ́ ní ọjà Àpòmù, ó tó ń tẹ́lẹ̀ torí ẹ̀ kó ogun lọ sí Àpòmù náà wípé ẹ̀yà ará Àpòmù sẹ́ẹ̀ lọ́rọ̀ ẹ̀gbọ́n ni, kì í sì ṣàwọn ará Àpòmù ní ń kó àwọn èèyàn ta, àwọn ọ̀dájú Ọ̀yọ́ náà ni irú ẹ̀ ni Akẹ̀yọ́ Aólẹ̀ tó àpà wá di Aláàfin. Ó rí bẹ́ẹ̀, wọ́n gbé orí baálé Àpòmù, wọ́n gbé lọ bá wọn ní Ọ̀yọ́ nígbà tó para rẹ̀ sí Ilé Ifẹ̀. Kàkà kó tẹ́ wọn lọ́rùn, kò tó tẹ́ wọn lọ́rùn, wọ́n tó ń wá ọ̀tá ọba. Kálá Aláàfin Aólẹ̀ tó wá ní pé ọ̀tá mi lágbára jù mí lọ. Ọ̀tá yín ṣe lé lágbára jù ta lọ̀tá yín? Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá àti Aláàfin Aólẹ̀ ẹbí sì jọ ni wọ́n.
Mo sọ nígbà tí a bẹ̀rẹ̀ ètò, àwọn aráàlú àtàwọn ìjòyè ìlú wọn èè fẹ́ kí ìlú kó sinmi àfi kí wọ́n ja ogun. Ìtọ́ bá ti ń ja ogun náà ni wọ́n ń jẹ́ kí owó àtẹrú àtọlà kó wá bá ọba. Ibẹ̀ làwọn olóyè náà ti pín. Nítorí ẹ̀wọ̀ láàrin Aláàfin Aólẹ̀ àti Àfọ̀njá ó ti bẹ̀rẹ̀, torí Aólẹ̀ ò fẹ́ jẹ́ kí Àfọ̀njá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò láti pẹ̀pẹ̀, agídí ló fi jẹ́ ipe ọmọ ọba ni, ipe ìyá tó bí ọmọ ọba ni. Ìyẹn ló ń bẹ ní ìsàlẹ̀ ẹkùn bàbá wa Aólẹ̀ pé ọ̀tá àwọn ni Àfọ̀njá. Tó bá yẹ̀ sí gbogbo ṣe ń lọ, agbára wọn ò ní fẹ́ ká mọ́, ní tó fa kí ọ̀tá kó mọ gun ọ̀tá láàrin àwọn méjèèjì nìyẹn.
Ẹ wàá rí i pé Basọ̀run Ọ̀yọ́ ọ̀gbà náà Àsàmú ni.
Bẹ́ẹ̀ni.
Àsàmú yìí náà ní ń bá ọba wá ọ̀tá. Ẹ wá já ohun tó sọ Àsàmú àti Aláàfin Aólẹ̀ náà di ọ̀tá ara wọn gẹ́gẹ́ bí a ṣe sọ nínú ìtàn. Ọkùnrin Haúsá kan wà, ọlọ́jà ọ̀tá ni wọ́n ń pè, ó wá ń ṣòwò, ń ta àlùbọ́sà ní Ọ̀yọ́ tí ń solúùlú ilẹ̀ Yorùbá ń gbà náà. Wọ́n wá àwọn ọmọ Basọ̀run wá fọjà jọjà rẹ̀, wọ́n kó gbogbo dúkìá rẹ̀. Nígbà wá lọ, ó tiraka tiraka ọdọọdọ Àólẹ̀. Èmi fi ń sọ yí pé báwọlẹ̀ ṣe jẹ́ kinní tó gbà tó náà dé orí oyè, ó gbà pé kí lòun tún ń wá ẹ̀tọ́ àwọn láti dáàbò bo onílé àti àlejò, kóhùn ó sì ṣe gẹ́gẹ́ bí ọba eré. Irú ìdájọ́ tó dá àti ìwà tó wù ń bẹ̀ mi faramọ́. Ẹ dá ọjọ́ ọkùnrin padà fún, torí pé àwọn ọmọ wa náà lọ ń ṣe òwò ní sáríà bí ìdá ilẹ̀ Haúsá, Náíjà, gbogbo ẹ̀ mẹ́sẹ̀ lọ́mọ ṣòwò ní pé táwa náà lè gbà kẹ́nì kó gbé ọjà lọ kí wọ́n wá náà fọjà jọjà rẹ̀. Nígbà wọ́n dá ọjà padà fún, Haúsá ìbá tó lọ bá kábíyèsí kẹ́yìn wọlé kábíyèsí àkó gbogbo ọjà tí a wà ni wọ́n ti kó padà fún wa, àmọ́ ń kú kíní kan tí a wà wò rí alukuri hani tiwa. Èmi lè yọ̀ǹda owó àti ọjà, àmọ́ èmi ò lè yọ̀ǹda alukuri hani. Kùránì ńgbà náà bí mo ṣe sọ, ọjà nǹkan tó ṣe pé inú awọ ìdí ni kì í tí ì sí pépà. Ẹni tó bá nígbà náà kí wọ́n kan sára sí ni ọ̀dà o. Basọ̀run lòun ọ̀mọ ibi tó wà. Ìní Aláàfin Àólẹ̀ fi bẹ Ṣàngó lọ́wọ́ ẹ̀ pé tí ó bá bá mi wá Kùránì arákùnrin jáde, bàbá mi ó bá mi wá. Nígbà tí àrá kunlé Basọ̀run Àsàmú, tẹ́ bá ní àrá kunlé, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n rò pé kéèyàn ó kunlé lọ́dà ni pé iná sọ ìní ń jẹ́ bẹ́ẹ̀ tí iná jó lọ́wọ́ àmọ̀ yìí pé ọ̀dọ̀ Aláàfin ìní oúnjẹ ti jẹ́ ìtọ́sọ wọn di ọ̀tá nì kó tó wá kan ti òòta Ọ̀yọ́mèsì tó ṣe wípé òun náà ẹni tí Aláàfin Abíọ́dún ti lé nílùú iná ẹ̀ ni àwọn náà lápàṣẹ kí ni ìní ọbẹ̀ ẹ̀sìn ní wàá jẹ gàba káwọn ìyàwó tiẹ̀ náà lọ bá ẹ bá wa fojú wò.
Ẹ̀ṣẹ́ rí tí Basọ̀run Àsàmú tó gbà lérò ni pé kì í jẹ́ tí bá tó ọmọ kó mọ̀ lálà níwájú àlejò, wọ́n ti kọ́kọ́ dáhùn lẹ́bi, òun dá ẹrù àti owó àtọjà tó ń kó padà fún, ṣùgbọ́n òun ò mọ, kò mọ rírì Kùránì ńgbà náà, torí ẹ̀sìn Islam ò tí ì gbilẹ̀. Tó bá yẹ kó mọ rírì Kùránì ni wọ́n mọ̀ bí tán fi sí, àwọn lè kó mẹ́rù kankan dà síbì kan.
So òun wá ń wò pé òun ní Basọ̀run Ọ̀yọ́ níwájú òun àtàwùsá, ìyẹn ni gbogbo ohun tí kò tẹ́ Basọ̀run lọ́rùn pé ní ẹni kó lè gbé ẹni kó.
Tó ẹ kú àbọ̀ padà, àtọ̀rọ̀ gáfárà lọ́wọ́ ẹ̀yin aráalé mi máa ń wáyé bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn amójú ẹ̀rọ wa wọ́n sì ti dá lóhùn tó fẹ́. Àlejò mi ó ń bẹ níkàlẹ̀ o, Babátúndé Olúyẹdùn òní àlejò mi lájọ ń ṣe àgbéyẹ̀wò lórí ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá Ìlọrin tá a fi odidi ọ̀sẹ̀ 3 tá a fi sọ. Ẹ kú ìkàlẹ̀ lẹ́ẹ̀kan sí àlejò mi.
Ẹ kú kalẹ̀ ara lé.
Tó tábà wá wò ó, nígbà wọ́n sọ wípé Àfọ̀njá ọba ní Àfọ̀njá ni ọ̀tá òun, ọ̀tá sì ti wá ń bẹ̀rẹ̀ láàrin Àsàmú àtàwọn Ọ̀yọ́mèsì sí Aláàfin Àwólẹ̀ gan pẹ̀lú. Wọ́n wá tan Àfọ̀njá gẹ́gẹ́ bí ìmọ̀ wọn pé àwọn ọ̀tàn lọ sí ìlú Ìwéré. Táwọn bá wá dé ìlú Ìwéré, àwọn ò níbi tí kábíyèsí ní kò kó ní. Àkọ́kọ́ ègún wà, ẹnikẹ́ni ààrẹ pàápàá Ààrẹ Ọ̀nà Kakanfò gbọ́dọ̀ gbé ogun lọ sí ìlú Ìwéré torí pé Aláàfin Àjàgbó tó dá oyè Kakanfò lẹ̀ ibẹ̀ lásìn ìyá tiẹ̀ sí nílùú Ìwéré. Ńgbà wọ́n débẹ̀, ibi ni wọ́n ní ká wá kó Àfọ̀njá ní ìlú wo ibi ni ìlú wo ni bí kò lóko tí ń jẹ́ Ìwéré ni. Ẹ mọ̀ pé Ìwéré lẹ mú wa wá bí ọya. Wọ́n pa gbogbo àwọn àbúrò ọba àtàwọn ọmọ ogun ọba. Ojú wo lẹ fi wò?
Wọ́n ní àyà gbọ́n ògúngbègbọ́n ni táyà bá ti ro ògúngbà bẹ̀rẹ̀ òní tí Àfọ̀njá ṣe láàrin òun. Nígbà yẹn pé ó ti di pé ó ti di èèwọ̀ kíyàn kó ogun lọ sí Ìwéré ilé tó jẹ́ ìlú Ààrẹ Ọ̀nà Kakanfò, ìyá rẹ̀ tó bí tó yẹ́kùn ló dá Ààrẹ Ọ̀nà Kakanfò sílẹ̀.
Ìyá Aláàfin Àjàgbó.
So tó jẹ́ ìyá Aláàfin Àjàgbó gan tó yẹ́kùn ló dá Ààrẹ Ọ̀nà Kakanfò sílẹ̀. So ó ti di ègún ló wá fi pé kí ẹ tọwọ́ mi bọ sọ̀lọ̀ ìfẹ́ kan yanjú yín. So ó fi pàrókò sí ọba ọlẹ̀ ní pé a jẹ́ pé ò nífẹ̀ẹ́ mi ni, tó bá kò nífẹ̀ẹ́ mi ni ò ní jẹ́ kí n lọ kógun bá ìlú Ìwérelé.
Ẹlẹ́ẹ̀kejì, nígbà wọn wá jà, kàkà kó kálukú wọn túká, wọn wá lọ, wọn padà sọ́yọ́. Ọjọ́ 42 iná fi wà lẹ́yìn odi ìlú Ọ̀yọ́. Aláàfin sà ń pè wọ́n pé ẹ wá jábọ̀ fún mi, ẹ̀yìn àṣìṣe ni, èdè àìyedè ni làwọn fi bá àwọn ọmọ ogun ọba jà àtàwọn àbúrò ọba. Nígbà ọ̀yá tó nígbà tí ọjọ́ 42 pé wọ́n wá ránṣẹ́ lọ bá Aláàfin Àwólẹ̀ pé bàbá àti ẹ̀gbà ẹsẹ̀ bí ọkùn ẹ̀fà yélẹ̀ fún wa. Ojú wo lẹ fi wo iṣẹ́ tí wọ́n ránṣẹ́ Aláàfin Àwólẹ̀?
Ṣẹ́rí ẹ tí wọ́n ní ìdá àwọn náà la fi ń pa òun oní tí ó ṣẹlẹ̀ pẹ̀lú Aláàfin Àwólẹ̀ láàrin wọn àti àwọn tó lọ wọ́n sí ogun lọ sí Ìwérelé. Ẹ̀yin lẹ́rán wa lọ tá a fi di pé a pa àwọn ọmọ ìyá yín kan, ká dẹ̀ pa gbogbo àwọn tí ẹ̀ka pa lọ́yọ̀ọ́. Ìwọ ọba tó bá tún wà ní ó tún wá rán lọ bòmí, ìwọ gan kó wá lọ ṣe bí ọkùnrin tí ọba ẹ̀ ti gbégbèsè tí ẹ kó gbé láàrin àwọn Ọ̀yọ́mèsì àtàwọn Báṣọ̀run tó tún wá fi dórí Kakanfò, òun tó òun ó ṣe bí ọkùnrin ni ó dẹ̀ ti wà tipẹ́tipẹ́, ó sì wà títí wọ àsìkò tá a wà náà tí wàá káyé tó ti lajú báyìí.
Nígbà tá Aláàfin Àwólẹ̀ ti mọ̀ yìí pé ibi tẹ́ ń bọ̀rọ̀ bọ̀ nu, òun gan ti ń múra lẹ̀ dè wọ́n pé tó ọ̀pẹ̀ láyé ojú rẹ̀ ò ní rí bí ìkan náà fọwọ́ mú ọ̀dà o. Ọwọ́ á kó igbá jáde, ó gégùn bá a ṣe ló gé ègún Aláàfin Àwólẹ̀, kí lẹ rí sí i?
Kò sí ẹni tí wọ́n ní kó ṣe bí ọkùnrin tí ò ní akọni ni ó láti fi nǹkan kan sílẹ̀. Òun ló fi sílẹ̀ tá a pè ní ègún. Ìpínlẹ̀ ṣèdùn náà ló fi fi ègún sílẹ̀.
Sóhun renu.
Ẹ méjì ni ohun ìdá ire tàbí bí àsìkò ire tàbí bí bọ́ tí àsìkò tó wà yẹn ibi ilé ohun tó wà lẹ́nu rẹ̀ ńgbà náà tó ní wọ́n ní kí ẹ̀ ṣe bí ọkùnrin. Ayé rè ọba ní tó ń jayé bí ọba tí ń ṣe bó ṣe wù tó wá ní kó kúrò níbẹ̀. So kò sí bí òwe kò sẹ́ni tí ó ṣe náà yóò fi ohun tí ẹ̀ kó filẹ̀ ni. Olúwa ni kí ó foríjì gbogbo wa níbi tó bá ti ṣe àṣìṣe.
Ẹ ká bá wà wò gan, Aláàfin Àwólẹ̀ tẹ́ ní ọfà yélẹ̀ yìí, àárí àrídájú kan pé ó ní ẹ̀ṣẹ̀ kankan tó ṣe àwọn Ọ̀yọ́ Mèsì àbí láàrin ìlú àbí ẹ̀ṣẹ̀ ńlá kan lọ́sẹ̀ èyí náà lẹ́ ń bá wọ̀ta. Ká bá wá ẹja wa gbé wò, ègún ńlá tí Aláàfin Àwólẹ̀ ṣe yìí dòní olónìí sì ni àwọn èèyàn kódà lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn, yálà mùsùlùmí ni o àbí Kìrìsìtẹ́nì ni o àbáwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ni o, wọ́n gbà pé ègún wọn Aláàfin Àwólẹ̀ sì ń jà lórí ìran Yorùbá di òní.
Ẹbí bí kálukú bá ṣe fojú wo ni òótọ́ kí ègún tó kúrò lórílẹ̀ ó wà nínú ìwé méjèèjì tọ́lọ́run fi rán àwọn òjíṣẹ́ rẹ̀ wá sílé ayé. Ṣùgbọ́n á bẹ Ọlọ́run ni kọ́lọ́run bá wa kó ègún yẹn kúrò lẹ̀. A dẹ̀ ti pé àwọn bàbá wa náà ti ń bẹ Ọlọ́run, òun náà fi ń dá àwọn ẹgbẹ́ ìgbìmọ̀ àgbà Yorùbá káàkiri káàkiri. Òun ló fa kí Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá kìíní ló ń gbègbèsè àti mọ jẹ́ kí ìrẹ́pọ̀ láàrin lọ́balọ́ba.
Bàbá dáadáa, bàbá dáadáa.
So akitiyan tí ọba Ọọ̀ni of Ifẹ̀ ń ṣe ló ń fa á rí pé láìpẹ́ láì jìnnà ègún yẹn ètò ibi tó wá kù sí yóò kó ń bẹ́ẹ̀.
Á dẹ̀ pé ègún náà ti ń lọ. Tó bá yípa ìgbà kan ni wọ́n ti bá olóyè Gani Adams, wọ́n sì sọ pé kò tí ì tọ́ sí àbó tọ́ sí o. Nígbà tó ti dákọ̀ rẹ̀ báyìí, gbogbo aráàlú, gbogbo ọmọ Yorùbá pátá ló fọwọ́ sí.
Inú mi ti ẹ̀dùn nígbà kan tí bàbá wa gẹ́gẹ́ bí ìpàdé àlàáfíà tí bàbá wa ò nílé Ifẹ̀ ń ṣe. Àmọ́ kí yín o, bàbá mi Ọbàtálá nílé Ifẹ̀, mo kí yín bàbá. Nígbà tí ọba kan wá fẹ́ yájú sí bàbá wa nílé Ifẹ̀, àwọn èèyàn gbà yí pé ohun Yorùbá sí ọ̀kan. Ọba náà gbọ́ ọgbọ́dẹ̀ndé ọ̀rọ̀ ọmọ yìí pé Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, Ọ̀ọ̀ni rìṣà ẹsẹ̀ ní àrífín. Yàwó nígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá padà dé Ọ̀yọ́, ìka àkọ́kọ́ kọ́kọ́ mójútó ni pé òun fẹ́ gba òmìnira, òun ò sí lábẹ́ Ọ̀yọ́ mọ́, sọ́lẹ̀tọ̀ láti gba òmìnira.
Ẹ̀yìn tó jẹ́ pé òun gangan fúnra ẹ̀ á rí pé aṣọ láti bẹ̀rẹ̀ ipe nídìílé ìyá rẹ̀ ọmọ ọba ni, ó ti wá di jagunjagun, ó dẹ̀ ti gbìyànjú fún ìyànjú fáwọn aláàfin tó ti jagun káàkiri. Ó wá rí pé kò yẹ kóun sí lábẹ́ ẹnìkan kan mọ́. Tó bá sì ń wà lábẹ́ èèyàn, yóò di pé bí ẹnìyàn ẹ̀wọ̀n tí wọ́n ti jẹ́ ló gbà, ó ti rẹ́yìn wọn ní tó wà lọ́kàn rẹ̀ nìyẹn ló fi gbogbo àwọn Oníkòyí.
Orílẹ̀ Ọ̀yọ́ náà wà níbi tó wà. Ṣé àgbàgbé pé láyé Aláàfin náà wọ́n rán baba ńlá rẹ̀ Ládẹrin lọ kọ́ lọ gbàkóso bẹ̀ láti gba àwọn ilẹ̀ gbòmìnà ńlẹ̀ lọ́wọ́ àwọn Núpé, àwọn Tápà tí wọ́n máa ń já wọnú àlàlẹ̀ Yorùbá tẹ́fẹ́ kó gbolẹ̀ Ìgbómìnà. Ọ̀yọ́ náà ló níbẹ̀, Ọ̀yọ́ ní Ìlọrin.
Ẹ̀wọ̀n ò sọ pé kì í sọ̀yọ́, ṣùgbọ́n ọmọ Ọ̀yọ́ náà ní Ládẹrin tó bí Àfọ̀njá, tó bí Pàṣín, tó bí Àgbìn. Àwọn ọmọ Ọ̀yọ́ ni wọ́n, àwọn dẹ̀ ni wọ́n rán lọ láti lọ kojú ogun. Ẹ tó ti wá kojú ogun tó tí bàbá kojú, tí bàbá kìíní kojú, tí kejì kojú, ẹlẹ́ẹ̀kẹrin náà ló ń kojú lọ́wọ́ yìí. Ó wá ò pé sáwọn ọmọ sìn wọn lọ bẹ́ẹ̀ náà ní káwọn náà tó gbòmìnira tó Ọ̀yọ́ náà sì so táwọn bá gbòmìnira, olófin gba àwọn ìlú yòókù sàbẹ́ pé kí àwọn kò yìí náà káwọn náà gbòmìnira, káwọn ọmọ sìn ìlú kankan mọ́.
Ẹ wá já wo nǹkan táwọn èèyàn kíyèsí. Aláàfin Alẹ̀ wàjà, lẹ́yìn ìgbà táláàfin Alẹ̀ wàjà tán, Aláàfin Mẹ́jọ tún wàjà, Aláàfin Mákù náà wọ àjà. Gbogbo wíwàjà wọn, ọjọ́ wọn ń kúrú látàrí kí ni? Basọ̀run Àsàmú. Basọ̀run Àsàmú àti Basọ̀run Gáà, sẹ́ẹ̀rí pé wà wọ́n fẹ́ jọra wọn, olóṣì jẹ tẹ̀lé Basọ̀run Gáà.
Ẹ kò sí bí èrè ìgbà tí Basọ̀run Gáà ń bẹ tó ń lopò lọ́wọ́, Àsàmú ń bẹ láyé, àti ìgbà náà ló ti ń wo bí Basọ̀run Gáà ti ń lo agbára.
Ọwọ́ wà lára àwọn tí ẹ jọ lẹ́yìn Basọ̀run Gáà.
Ẹ kò sí náà bí ó ṣe dé ipò tó bá ti nípò, òun ló fa kí bàbá wa Àtìbà kó fi bàbá wa Ibà Olúyọ̀lé jẹ Basọ̀run síbàdàn. Kò sí bí ó ṣe gbapò, ipò ní mọ́ ń gùn yan, ipò Basọ̀run ló gun Àsàmú náà tó náà fi lo ọba bíi mẹ́ta sí mẹ́rin tó fi lò wọ́n gbà ayé rẹ̀.
Tó ẹ̀yà ara lé lórí ètò Ìtẹ́ Yorùbá la wà ní ìkànnì Ray Power 95.1 ní ilẹ̀ Ìbàdàn. Èmi àti ọmọ ọba Babátúndé Olúyẹdùn tí ń ṣe ọmọ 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 Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, tó sì ń ṣe ọmọ Baálẹ̀ Olúyẹdùn àbí Ààrẹ Ọ̀nà Kakanfò Olúyẹdùn, ọba Ìbàdàn kejì nìbàdàn ti mẹ́yẹ̀ tá a wà lónìí. Ìbàdàn Lágẹ̀lú ti lọ o, Ìbàdàn Ẹ̀gbá ti lọ, Ìbàdàn tá a wà lónìí àwọn èèyàn máa ń ṣe àṣìṣe. Ẹni Ìbàdàn ti mẹ́yẹ̀ tó kó wọn láti ìdí Ògògó wá tẹ̀, tolúyẹdùn sì jẹ tẹ̀lé. Lẹ́yìn Olúyẹdùn iná lọ́kàn Olúyọ̀lé. Àwọn kan tẹ̀ mọ́ fẹ́ ka pé Lákanlẹ̀ Lákanlẹ̀ ò jẹ́ ọba o. Bàbá fẹ́ máa ka bàbá wa Ìbíkúnlé, Ìbíkúnlé náà jẹ́ ọba o. Ẹ má da ìtàn rú. Balógun ni Ìbíkúnlé. Gbogbo àwọn ọmọ Balógun Ìbíkúnlé mọ̀ pé Balógun ni bàbá ńlá àwọn jẹ. Lẹ́yìn ọjọ́ 11 tí wọ́n ti ogun dé ni bàbá gbéṣẹ̀ kí Basọ̀run ó tó jẹ Basọ̀run Ògúnmọ́lá. Odidi ọ̀rọ̀ lẹ́yìn nígbà bá fẹ́ yànnàná gbogbo àwọn tó joyè Ìbàdàn tó yẹ ń kálukú wọn. Ẹ wá já wo ìwà àwọn jàmọ́, àwọn tí Àfọ̀njá kójọ tí wọ́n bá ja ìjà òmìnira. Wọ́n mọ̀ ìròyìn wọn o, wọ́n ní ẹmọ ogun jà, àmọ́ nílé wọ́n ní wà àwọn ọ̀dà pé ayé ìjẹkújẹ ìwàkiwà wọn wù síbẹ̀ lórí.
Yóò rí bẹ́ẹ̀, nítorí ààrẹ ni wọ́n ń gbà tí wọ́n dé sí ìlú Ìlọrin. Èyí tí mo dẹ̀ lérò ni wọ́n bá ń gbà tí wọ́n rí pé olórí ogun gbogbo ilẹ̀ Yorùbá ológbà wọn lálejò. Òṣòro ló jẹ́ kí wọ́n yọ̀ tí yẹn báyọ̀ ti yọ̀ àyọ̀jù, èyí ó tọ́ ọbẹ̀ tí ẹ̀kí yẹn tó bọ̀ lójú ní tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ìjẹ̀mọ́ nu.
Fágbóhùn tó ń ṣe baálẹ̀ Jàbàtà, òun kìlọ̀, gbogbo àwọn èèyàn lè kìlọ̀ fún Àfọ̀njá, àmọ́ tó yẹ kó kìlọ̀ fún wọn ò lè kìlọ̀ fún. Òun kìlọ̀ fáfọ̀njá pé Àfọ̀njá ṣọ́ra, àwọn tó ń kó jọ yìí wọ́n balẹ̀ yìí jẹ́, wọ́n sì lè ṣekú pọ̀, ó lè lóun ọ̀bọ̀ tún fèrèsé rẹ̀ ṣe ọ̀ ń yọ̀. Ìkìlọ̀ baálẹ̀ Jàbàtà Fágbóhùn, ojú wo lẹ fi wò?
Ìkìlọ̀ tó dáa ní Fágbóhùn baálẹ̀ Jàbàtà ló ṣe fún Ààrẹ Àfọ̀njá, ṣùgbọ́n kò sí bí yóò ṣe lágbára tó, alágbára ẹ̀ sábà gbàmọ̀ràn tó bá ti dé òkè pàwátá tí ò sẹ́ni ẹ̀kan tó tún tó mọ́. Ìgbà tí Fágbóhùn fún Àfọ̀njá ní ìmọ̀ràn, kò sẹ́ni ẹ̀kan tó lágbára tó mọ́ nílẹ̀ Yorùbá mọ́. Ó wá wò pé kò sí tí ẹnìkan lè ṣe.
Ó dẹ̀ ti fojú wo àwọn jẹ̀mọ́ pé àwọn ọmọ kéékèèké ni wọ́n, kí ni wọ́n fẹ́ ṣe fún un? Wọn dẹ̀ mọ̀ pé ọmọdé òní òní ó dàgbà tó bá dọ̀la. So gbogbo bí tó ti ń rán àwọn ọmọ jẹ̀mọ́ ń sẹ́ làwọn náà ti ń kọ́ ọgbọ́n ìjà lọ́dọ̀ Àfọ̀njá. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ìgbọ̀n pàtàkì náà gba bàbá Àfọ̀njá ńgbà yẹn, ṣùgbọ́n kò sí bí èèyàn ti fẹ́ ṣe tí èèyàn bá ti ní agbára, kì í sábà gbọ́mọ̀ràn lọ títí mọ́. Ọlọ́run nìkan ló kù tí tó máa ń sọ alágbára ńgbà yẹn.
Ẹ wá já wo ìjà láàrin eléégún àti àwọn ẹlẹ́sìn mùsùlùmí nígbà níwọ̀n ìgbà tó sọ pé Àfọ̀njá ẹ̀sìn ìbílẹ̀ ló ń ṣe, àáfàá Álímì tí ń ṣe àtìlẹ́yìn fún àtàwọn Yorùbá míì náà àtàwọn ẹ̀yà míì, mùsùlùmí ni wọ́n fi ààlà sí. Gbogbo ẹ̀ẹ́dìdò ní olónìí ìnáwó jẹ́ yí pé tí eégún bá jáde, ìwà páàlè, torí pé eégún wọ́n gbà yí pé bí nǹkan líle bí nǹkan líle, ọmọ líle ní tẹ̀lé eégún. Ẹ wá wo bí ìkọlù ṣe wáyé láàrin tí eléégún ìtẹ́ sọ fún wa ni pé eléégún na ẹlẹ́hà, ẹlẹ́hà tó wá sá ọ̀sà wọlé àfà, eégún bá wọbẹ̀ gẹ́gẹ́ bí títẹ̀ sọ. Ó wá lè jẹ́ irọ́, ó lè jó òótọ́, àmọ́ kankan ló bẹ̀rẹ̀ wàhálà ẹ̀ tó ráwọ̀ òsì ń bẹ̀. Àwọn mùsùlùmí wọ́n mú eégún, wọ́n nà wọ́n faṣọ ya, apá kan tẹ̀ ní pé wọ́n dáná sun ẹ̀kú, apá kan ní wọ́n dáná sun eégún. Rògbòdìyàn ṣẹlẹ̀. Ìgbàlójú ààrẹ Àfọ̀njá tó là nígbà tó bá wọn sọ tí wọn gbọ́. Kí lẹ rí sí ìṣẹ̀lẹ̀ ìjà ẹ̀sìn láàrin eléégún àti mùsùlùmí láàrin?
Nítorí tó fara gan rèé, ẹ̀sìn ẹ̀sẹ̀ ìdílé Yorùbá ni, ẹ̀sìn ìbílẹ̀ ni à ń ṣe. Ẹ̀ẹ́dẹ̀ pé eégún gan wà náà àwọn tó fi ń jagun jọ̀hún. So ogun dẹ̀ ń bẹ lára wọn. Àwọn tó dẹ̀ pèlè lẹ́yà rẹ̀ wọ́n máa ń da àgọ́ náà borí ni bíi dúdú báyìí. Àwọn eléégún lára òpin bí eégún kéré ni eégún tí ń bọ̀, òun ò ní mọ̀ bóyá ẹlẹ́yà ni. Kò lè mọ̀, tá bá gbé sínú làákàrà pé kò lè gbà, kò lè mọ̀, torí ẹ̀sìn ò tí ì rinlẹ̀, àwọn èèyàn pé ló ń sin ẹ̀sìn nígbà yẹn.
Ṣùgbọ́n nílọrin tabaníkà wò bẹ́ẹ̀, mo wo ẹ̀gbẹ́ méjèèjì, eégún wọ́n dẹ̀ ẹlẹ́hàá mọ̀, torí pé nígbà wọ́n ti ń sọ ìlú Ìlọrin, àdéhùn wọn ti ń sọ di ìlú ẹlẹ́sìn. Ẹni tó gbé eégún náà kì í ṣe pé ìta ló ti wá, ọmọ yìí pé ìlú Ìlọrin yóò ti máa rí ẹlẹ́hàá dáadáa tẹ́lẹ̀, ẹ fẹ́ gbé òun wò.
Tí a bá fojú wo àwọn tó jẹ́ Yorùbá tó ń ṣe ẹ̀sìn níbẹ̀, ẹgbẹ́ Ìlọrin náà wà, àwọn òsì láàrin táwọn Àfọ̀njá wà.
Ìlú Ìlọrin ni Ṣéwù Álímì wà, Ṣọlágbẹrú ló wà ní.
Álímì tó wà ní bàbá Ṣéwù Álímì tó wà láàrin ìgboro Ìlọrin, ó níbi tó ti ń kọ́ àwọn ọmọ ń ké. Àwọn tó dẹ̀ dominate gbogbo Ìlọrin gbà náà làwọn jagunjagun Àfọ̀njá. Díẹ̀ láyé táwọn tó jẹ́ tó ń ké, wọ́n tẹ́ bá fojú wò ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ nílẹ̀ tó yẹ kí ìgbà yẹn eégún gan, gbogbo ọ̀là ń wo eégún àlè wò mọ́ nìsín, gbogbo ọ̀là ń tẹ̀lé lóòlù àlè tẹ̀lé mọ́ báyìí nìsín. So ó fi hàn pé Ẹ àníwò dàbí àlè fi iye àwọn èèyàn tí ń tẹ̀lé.
àwọn èèyàn sì ń tẹ̀lé o. Àwọn èèyàn sì tún pọ̀ lẹ́yìn rẹ o.
Ẹ àwọn tó wá, àwọn tó sábẹ́ eégún nìsín, bí àwọn ọmọ líle ló sábẹ́ eégún nìsín, kò dàbí ìgbà tá à ń tẹ̀lé eégún lẹ́kẹ́ a fi ń ṣe ọdún sínú wa ń dùn tí ò sí wàhálà.
Ẹ já wá wo ẹ̀gbẹ́ yìí nígbà tí Àfọ̀njá rí wípé ń bọ̀ ń bọ̀ àwọn láńdẹ́ẹ̀dì àwọn ará bíi wọn mọ̀ gbọ́rọ̀ sóun lẹ́nu mọ́ nígbà tó bá wọn pẹ̀tù sí táwọn ní pé kẹ́yìn wọlé ìwọ kò lè bá àwa sọ̀rọ̀, Àfọ Álímì ni ó lè bá àwa sọ̀rọ̀ àti Abdulsalami kí àwa ó gbọ́. Ìwọ kò sí níbẹ̀ nígbà tí wọ́n pa lára àwa, tí wọ́n lu àwa, tí wọ́n bá àwa jà. Àfọ̀njá wá ránṣẹ́ lọ sọ́dọ̀ baálẹ̀ Jàbàtà Oníkòyí Ọ̀tún Kakanfò lÓgbómọ̀ṣọ́, ṣùgbọ́n àṣírí pàpà wàá tú. Kí lẹ rò pé lè mú àṣírí tú lákòókò ẹja wò ó? Ṣé èsì pé Àfọ̀njá gangan ní tó wá ń ṣèyàn rẹ̀ pé ẹ dúró, ẹgbẹ́já àwọn ọmọ ogun mi ó dé, àbínú àwọn ọmọ ogun ló pé ẹ máa lọ́ra alẹ̀ bàbá wa ti ránṣẹ́ lọ, àbínú àwọn táfọ̀njá lọ ránṣẹ́ bá gangan lọ́pàá wá tàṣírí pé kí ni Àfọ̀njá ti ránṣẹ́ wá, ó bá wù yìí ẹ má mọ̀ bẹ́ẹ̀ ṣe yanjú rẹ̀ torí àbòsí ti dáyé ti pẹ́. Bóòlà èmi ò rí pé káṣírí ó tú débi pé wọ́n fi lè fún Àfọ̀njá ní àkámọ́.
Ṣẹ̀rí ó máa kò sí bí àṣírí òsì ní tú, nítorí kí ìjà tó dé kálukú ló jọ ní àjọṣe láàrin ara wọn nínú àwọn ọmọ lẹ́yìn ogun. Àwọn lẹ́yìn ogun mi dẹ̀ rèé, ẹ̀mí rẹ̀ lè mọ́ dé bí òun fẹ́ jagun mọ́, bí òun ló kanu ló máa tàṣírí fún ọ̀rẹ́ rẹ̀ tó wà nínú àwọn ọmọ ogun Álímì, ibi tí àṣírí tuntun tó fi mọ̀ pé wọ́n fẹ́ tó fi mọ̀ pé wọ́n fi ránṣẹ́ sí àwọn ọba kó wá ran Àfọ̀njá ní ọwọ́ nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ tún rí pé inú àwọn tí wọ́n tún ké ń bẹ lọ́dọ̀ Sọlágbẹrú tí wọ́n gba ẹ̀sìn, inú ìgbà tí Àfọ̀njá ránṣẹ́ lọ sọ́dọ̀ Sọlágbẹrú náà, àṣírí lè tibẹ̀ náà tù.
Kò tí ì ránṣẹ́ lọ, àwọn jàmáà ti ń múra, wọ́n ti gbìyẹ́ àṣẹ òun ò tó lẹ̀ mọ́. Àwọn tó ń wá ránṣẹ́ sí ọ̀nà wọn jìn, tó bá pe Báwọ́gọ́rẹ̀ wá lọ sọ́dọ̀ Sọlágbẹ̀rú lókè Súnà kọ́ máa kó àwọn ọmọ ogun bọ̀ ibi táwọn bá bá wọn jáde, torí Sọlágbẹ̀rú náà láwọn ọmọ ogun wọn pọ̀ ńbẹ̀ náà. Ibi táwọn bá jáde odidi ìlú ní òkè Súnà náà, wọ́n pẹ̀lú ní òkè Súnà táwọn oníyòókù òwò òfin dé. Tágbàrọ̀ bá sì fẹ́ ka wọ́n jọ ṣe kí ni, wọ́n jọ fìlú lẹ̀ lódidi láti lọ túnra mú wá pẹ̀lú àwọn ogun yòókù. Nígbà Báwọ́gọ́rẹ̀ ọ̀dọ̀dọ̀ Sọlágbẹ̀rú Báwọ́gọ́rẹ̀ jókòó àkìlọ̀ fún Ṣùgbọ́n ní gbogbo ẹnu wa ń rùn jẹ̀mí ní jẹ̀mí ní àwọn ọmọ Yorùbá ọmọogun jà, àwọn jẹ̀mí ọmọogun jà jókòó. Ojú wo lẹ fi wo ìwà tí Sọlágbẹrú wù ń bẹ̀?
Ẹ rí pé ọ̀rọ̀ pàtí mo sọ̀rọ̀ ní àkọ́kọ́, kì í ṣe pípé àgbà tí wọ́n lọ sọ́dọ̀ àwọn Oníkòyí tàbí baálẹ̀ Ògbómọ̀ṣọ́ ni àṣírí títú. Nígbà tó rán wọn ṣe lọ sọ́dọ̀ Sọlágbẹrú pẹ̀lú ìbínú pé a ti kìlọ̀ fún, ibi tí a ti kìlọ̀ fún ni ọmọ kéwù kọ̀ọ̀kan ó ti gbọ́ tí wọ́n jọ sọ fúnra wọn, ló fa kí ogun ètè gbéra lọ bá Àfọ̀njá ńlé. Ní àwọn ilé àwọn jẹ́mọ̀ fi wò pé kàkà kí Àfọ̀njá tó gbèrú àwọn kánà ètè gbèrú láti so ibẹ̀ ni mi ti rò pé ibẹ̀ ni ní tí Sọlágbẹrú dẹ̀ sí ń bẹ̀ yẹn, àrí sọ pé tí wọ́n ṣe ò dáa, tí wọ́n ti kìlọ̀, ṣùgbọ́n kò yẹ kán ṣe bẹ́ẹ̀ tán torí jọ́ mi ọjọ́ rẹ̀.
Èmi fojú wò ó pé Sọlágbẹrú wò ó pé mùsùlùmí lòun, mùsùlùmí ni àáfàá Álímì bágọ́rẹ̀ tó náà wá náà mùsùlùmí ni, pé ìjà láàrin ẹlẹ́sìn àti àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ èlé èmi fẹ́ rí sí. Torí kìí ṣèjà ẹ̀sìn gangan táwọn yẹn máa ń pé ìjà ẹ̀sìn kọ́ lèmi kàyún sí, ìjà jẹ́ ń jókòó ni, torí wọ́n ti jọ ń ṣe dòní olónìí ìpínlẹ̀ Kwara, Ìlọrin pàpà gba Ọ̀fà dòní olónìí Ọ̀fà ooo adé Yorùbá pọ́nbélé Ìlọrin nìkan náà wọ́n ti ń wé láwà ní gbogbo àwọn ìlú yòókù. Èmi ní bíi Sàó ní gbogbo wọn, kódà tòṣà tòṣà wọn wọ́n ń ṣe ń bẹ̀ dòní. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa wí tí wọn ò sì ní ṣèwádìí. Èmi rò pé ọ̀rọ̀ pé bóyá nǹkan kan náà jọ ní wájàre ìlọ́fà tí Sọlágbẹrú ò fi dá lóhùn, ṣé ẹ̀ fojú yìí
Ẹ olóòtú, ẹ parọ́ ibi wọn jọ ẹ̀sìn ló dà wọ́n pọ̀, ṣùgbọ́n Sọlágbẹrú ti gbà pé ọmọ ìyá lòun àti Àfọ̀njá nílẹ̀ Yorùbá. Sòtú báyìí kó rántí pé ọmọ ìyá mi mọ̀ ni wọ́n dẹ̀ ní kò lè burúburú kó mọ́ kẹ́nìkan mọ́ ni ẹni tó kù la mọ̀ wọ́n kò lè ọmọ ẹni rẹ̀ wá lè ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká kó lẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Ó yẹ kó kó lẹ̀kẹ̀ sí di Àfọ̀njá náà, bí ó ti àpadà bá wí kó kó lẹ̀kẹ̀ sí di Àfọ̀njá, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀sìn ní ó mú láyà Sọlágbẹrú ní tó fa akùdé láàrin
Ẹ wá já wo ikú tí Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá bàbá ńlá yín kú. Ọjà nígbà tí ò rí onírànlọ́wọ́ kankan, ọjà gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀mí sọnù, ọgbà ọ̀fà, ọgbà ọ̀kọ̀, ọgbàdà, ọgbàdá kó tó kú gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ojú wo lẹ fi wo irú ikú tí Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá kú?
Ikú takọni máa ń kú náà ni. Ikú akọni ló kú, kàkà kílẹ̀ kú ìlú yóò yàsá ni. Kò ní tó bá ní kóun sá kó ń lọrin ìlú tí àwọn bàbá rẹ̀ ti tán ti jọba níbẹ̀ kó tó kan òun, orúkọ rẹ̀ ò ní ràn báyìí. Bó ṣe kú síbẹ̀ yẹn, ikú tó dáa ni. Tó bá ní kóun kú òun lọrin, àlèmọ́ gbókọ rẹ̀ mọ́. Irú ẹ̀ lóhun tó ṣẹlẹ̀, bó ti ó ṣẹlẹ̀ náà nílùú Ìbàdàn láàrin Lákanlẹ̀ àtàwọn ará Ìbàdàn. Ṣùgbọ́n dẹ́síbà pé Lákanlẹ̀ gbìyànjú láti mọ́ kú Ìbàdàn tó a sì rántí ó kọ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bó ti ẹ̀ pé àwọn ọmọ rẹ̀ kọ̀ọ̀kan àgbúrò wọn mọ́. Ṣùgbọ́n lójú tèmi àwọn ọmọ rẹ̀ ń bẹ láyé, ṣùgbọ́n ìbẹ̀rù bójú wọn ti di fámílì àwọn agbeni, wọ́n ti di ẹbí agbeni. So irú ẹ̀, irú akọni, ikú akọni ni Àfọ̀njá kú. Bí akọni dẹ̀ sí máa ń kú náà ní ṣe kú yẹn. Tẹ́kí tó bá yí pé òun sá lọ, kò rẹ́ni ẹ̀kan mọ́, ònìkan ló kù, ó bẹ́tà ló fi séèfù ẹ̀mí àwọn ọmọ rẹ̀. Tó bá ṣe irú, tó bá yí pé ó sá lọ ni àwọn ọmọ rẹ̀ ní ṣẹ́kùn lọrin mọ́. Tẹ́ bá dé lọrin lónìí, àwọn Àfọ̀njá ń bẹ lọrin.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ikú rẹ̀ gan, lẹ́yìn ikú Àfọ̀njá lórí gan tó kù ní Ìlọrin. So ó fi hàn pé ó fi dáàbò bo àwọn ọmọ rẹ̀ ni.
A rí wípé àwọn ìjà ogun tán, Àfa Abdulsalam tó kọ́kọ́ jẹ́ emir Ìlọrin kò pa àwọn ọmọ Àfọ̀njá, ó kó wọn mọ́ra, ó túnlé Àfọ̀njá kọ́, ó sì fààyè gbà wọ́n, ó fún wọn lóyè wọn ní mọ́gàjí ńbẹ̀. A rí wípé sẹ́fẹ̀ẹ́ ló fi ṣe léyìí, torí ó lágbára àti pa ogbó wọn run àbí kó lé wọn kó lù ú. Èmi rí gẹ́gẹ́ bí èdè àìyedè láàrin àwọn ọmọ ogun àti olórí ogun.
Ẹ rí pé ọ̀rọ̀ ẹ̀sìn ni n tó díjà lẹ̀. Inú ìwé ẹ̀sìn dẹ̀rí wọ́n ní sẹ̀ríà tàmọ́ńdá. Àfọ̀njá ni ò fààyè sẹ̀ríà lẹ̀ fún àwọn ọmọ ogun tó na ẹlẹ́à. Ó ní jẹ́ kí àwọn jọmọ́ bínú sí Àfọ̀njá. Wọ́n lè fi Àfọ̀njá ló ti fi rẹ̀ dí ní táwọn fẹ́ ṣe, wọ́n fi fi àwọn ọmọ rẹ̀ lẹ̀. Tó Kùránì ní ká mọ pààyàn, ẹ̀sìn àlàáfíà ni ẹ̀sìn Kùránì. So ohun tó fà tí wọ́n fi wọ́n lè ti jọ ní àṣepọ̀ yẹ́tẹ̀lẹ̀ kí ogun tó dé, tó kí àwọn ọmọ Àfọ̀njá gan ní wọ́n ti ń kọ́ kéwú ní ilé wọn tí wọ́n ti jọ ní àjọṣepọ̀.
Torí àsìkò àfojú òpó lẹ̀fẹ̀yìn ara lé, ǹjẹ́ ẹ̀yọ́ ọmọ Olúyẹdùn Ìbàdàn tẹ́jọ́ mọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá àti àwọn ìdílé Àfọ̀njá ńlọrin, ìjẹ́ dára yín mọ̀ bí?
Ní agbára Ọlọ́run, ẹni kan ò tí ì dára wọn mọ̀. Àwọn táwa ń bàdàn nìkan la dára wa mọ̀. Nítorí pé àti Olúyẹdùn kò ní Ìlọrin, ó dúró sílùú kan tó wà lÓgbómọ̀ṣọ́ tó ń pè ní Òkò kó tó dé Ìbàdàn. Àwọn táwa ń bàdàn, àwa ìdílé méjì ni wá. Àwa kan ń bẹ lọ́jàba, àwọn kan ń bẹ ní Fọ̀kọ̀.
Ọjàba àti Fọkọ̀ wọ́n ti jọ Wọ́n ti jọ sí papọ̀, wọ́n ti jọ ń ṣe àṣepọ̀.
papọ̀.
Tí wọ́n tí gbogbo festival àti Ìbàdàn máa ń ṣe lọ́dọọdún, àjọ máa ń ṣe pọ̀ ni. So ìgbìyànjú là ń ṣe ń sìn láti dé ìlú Òkò, ká tún dé Ìlọrin, ká lè jọ ní àjọṣepọ̀.
Gẹ́gẹ́ bí olùwádìí ìjìnlẹ̀ tèmi olùkọ́ àgbà wa jẹ́, mo fi wá ń dé ẹ̀yẹn bí Olúyẹdùn, mo fi ń dá yín lójú pé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ń lọ sílùú Ìlọrin o, ń sì lọ sílé Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Ń jẹ́ wọ́n mọ̀ yìí pé àkọ́bí bàbá wọn o, Ìbàdàn ló wà o, tó yẹ pé òun sì ní baálẹ̀ Ìbàdàn kejì tó ṣe pé ó sì lóókọ. Torí náà, torí pé iṣẹ́ ojúṣe tiwa ni pé láti so gbogbo ẹbí, láti so ìran pọ̀.
Ẹ bí wọ́n ṣe akí wọn adẹ̀lùmọ́lọ́gọ̀ ẹnu kó tó gbá kúrò lórí ètò wá fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi sílẹ̀, àbí tí wọ́n bá fẹ́ yọjú sí wa, wọ́n lè yọjú sí wa ní ilé Ìbàdàn ní Òkè Àrẹ̀mọ. Tí wọ́n bá ti débẹ̀ kan láwọn ń béèrè Olúyẹdùn, torí èmi ni alukoro gbogbo ẹgbẹ́ ọmọ jagunjagun ìbílẹ̀ Ìbàdàn. So màá fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ sílẹ̀.
Ẹ̀fílẹ̀ báyìí náà, ẹ̀fílẹ̀ báyìí náà, torí pé ara ń tẹ́tò ìwà fún náà nu ká so ìbí pọ̀.
08088133607.
Ẹ tó bá a tó pè lẹ́ẹ̀kan sí, ẹ farabalẹ̀ pé.
08088133607. Orúkọ tèmi ní Babátúndé Olúyẹdùn.
A rí wípé etí iléeṣẹ́ wa fi yàtọ̀ nù o, kìí ṣe pé kákà máa ṣe ètò bí kò ṣe níta fẹ́ mú jáde ń bẹ̀ àti ẹ̀kọ́ tá a fẹ́ ká kọ́ra wa. Ẹ̀jẹ̀ ń gbé ìpè kan yìí torí pé àkókò ti lọ. Tó kó tó di pé màmá ta àtàrẹ, mo máa ń sọ o, mo máa ń pè fẹ́yìn èèyàn wípé ẹ jẹ́ ká dìde ká wá so nígbọ̀wọ́ ètò ìtàn Yorùbá. A rí wípé kárí ayé ni wọ́n ti ń gbọ́ wa. A lè gbé ìpolówó ọjà, a lè wá so nígbọ̀wọ́, a lè wá ṣe ìkéde, a sì lè ṣe alátìlẹyìn fún ètò. Torí ẹ̀ pé mo máa ń kí bàbá Gerard ní sẹ́yìn ní gbogbo ìgbà, àwọn alátìlẹyìn wa nu, torí pé gbogbo lílọ bíbọ̀ àwọn a máa fowó ọkọ̀ sọwọ́ sí wa pé mo lè fẹ́ wá tẹ̀ lọ, ìlú wo lẹ̀ ń lọ, torí pé iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ owó ní ná ni o. Èyí tẹ́ sì ń pè pé ká kọ ìwé àti ṣiṣẹ́ lọ o, àti ṣiṣẹ́ lọ lórí ẹ̀, torí ẹ̀ tó bá tásìkò á kéde ẹ̀ fún wa. Àmọ́ o, ẹjá dìde fún àtìlẹ́yìn, ẹjá dìde fún àtìlẹ́yìn, torí wípé àwọn òyìnbó mọ rírì iṣẹ́ ọpọlọ o, àwọn èèyàn dúdú náà sì mọ rírì iṣẹ́ ọpọlọ. Bó o ní àṣà àti ìṣe wa, bó o ní ò ṣe ní parẹ́. Ọ̀tọ̀ lẹ́bọ, ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní àṣà, ká má dàpọ̀. Àṣà Yorùbá àti ẹ̀sìn Yorùbá ó yàtọ̀ sí ẹbọ ṣíṣe. Torí náà o, tẹ́ bá fẹ́ pè mí olùkọ́ àgbà lẹ́yìn ètò, òǹkẹ̀rọ tẹ́ fi pè mí ní o 08032855888, lẹ́ẹ̀kan sí 08032855888, eight mẹ́ta ló parí ẹ̀. Bákan náà, tí wọ́n ṣe pé lórí WhatsApp lẹ́ni fẹ́ kàn sí mi, àbẹ́tẹ̀ fẹ́ gba àwọn ètò tá à ń ṣe lórí WhatsApp, a máa ń fi ìta fáwọn èèyàn lórí WhatsApp ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Bẹ́ẹ̀ náà ni òkè ẹ̀rọ tẹ́ẹ̀fì kàn sí mi lórí WhatsApp nìkan lélẹ́yìí wà fún tẹ́ẹ̀sì gba ètò tá a ṣe. Iná ní 08023687432, lẹ́ẹ̀kan sí 08023687432. Lájí Àbáàsì náà lolùkọ́ àgbà. Olóyè Olúyẹdùn, ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, ẹ̀ bá ń kí àwọn ará ilé kẹ́ ẹ dágbére.
Mo kí èèyàn ara lé o, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o, ọkàn tẹ́lẹ̀ fi ń bá wa lọ, Ọlọ́run ní baraka ẹ̀jẹ̀. Mo dẹ̀ kí atọ́kùn ètò, Olúwa tó ń sọ yín mọ̀ sọ yín lọ́mọ sọ yín bọ̀ o. Ìdílé tí yín ò ní bàjẹ́ o, Ìbàdàn ò ní bàjẹ́ o, ògbólẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, Ìbàdàn á gbè wá o.
Tó lórúkọ ọ̀gá mi Ọláyínká Ọláyanjú, mo fi ń kí bàbá wa Ọba Sálíù Adétúnjì Ajé Ògúngúnnísọ̀, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kí bàbá pẹ́ fún wa. Mo wá ń kí Bákàrè tó ṣe pé òun lọ amójú ẹ̀rọ mi títí ọjọ́ mẹ́jọ láti pàdé lórí ètò ìtàn Yorùbá pẹ̀lú ìtàn tuntun. Ire o.
Gbogbo Ìbàdàn. Ẹ̀dúpẹ́ òkúlẹ̀ bàbá wa. Olúyọ̀lé.